No, I was looking at it because, well, I'm sitting by the door because I don't like the cigarette smoke, but he went upstairs. So as he went upstairs, I walked in a little bit. He went upstairs and came back downstairs. He went upstairs and came, he did that like three times. And then the last time when he went upstairs, that's when she came out and they were arguing. Da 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 da. Da. That's when all that happened.
Yeah, Vengeance.
Okay.
Let me just say this. Thank you, Mr. Olushere, for this valuable information, and you are really helping our sense of reasoning. Either intentional or not intentional, it is known and confirmed who is responsible. Because I would like to say this: in a game of soccer, even if a player is falling down and you hold his shirt, you will penalize, that is, you are responsible for the fall. My question now is this. You said the house where you went to was rented, that his house is a different place. Where is his own house that he took you to, that this is my house?
Well, we went to his mom's house. That's what we went to his house.
Huh?
We went to his mother's house.
The mother's house?
Okay. Okay. Now I get it. So you went with Mo to his mom's house.
Yeah,
And in this house where the incident happened, you've never been there before until that night.
yeah.
Okay. So I could tell you that house you were that night where that thing stopped, that was his real house.
It is his house.
Okay.
Was it a duplex?
It was, I don't know what do you mean by a duplex? Duplex.
Yeah, the way you are describing it now, it's got the general sitting room down, it's got the stairs, and it's got some other rooms upstairs, right?
Yeah. Yeah.
Okay, that was his house, and that was where he was killed.
Thank you, Mr. Vengeance. And well, I don't think I have any.
The Vengeance, the mother's house is talking about. Sorry, is it the mother's house in Ikeja?
Or the mother's house close to the house.
It was closer to that house, probably like 15 minutes. It wasn't that far. It was a big house too. It wasn't like
Okay,
Same Lekki.
okay. Yes. Okay, I think you're getting it now. Okay.
Okay. God, oh, I'm shocked. You can take over, please. I can't get myself together.
But does Mohbad mom lives in Lekki?
Oh, you don't know?
Mohbad's mom live in Lekki?
A máa sọ lẹ́yìn ètò.
Okay.
Ẹ̀yin mọ́mí ilé àánú àfi tó bá kọ há sóbì kiri wọ́n wá sọ fún mọ́mí ilé àánú pé á lè lè kún ṣe bí o ọmọ wíkè.
Ọlọ́run ò ní jẹ́ pa mí, ẹ ṣé, mo gbọ́ yín.
Hello.
Mr. Olusegun, there are things that people don't get concerning this person narrative.
Are you speechless?
Let me tell you some facts.
Say something now.
He might have missed some things up, but there are some facts in what he has said. So if of course, we have different perspective. People can choose not to believe him. What he has said so far has not contradicted what we have been saying for the past 20 months.
General Vengeance. General Vengeance.
And I believe him 100%.
Ẹ dúró,
General Vengeance.
That's my perspective.
Bishop Daddy Vengeance, ẹ dúró.
Wò, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí.
General Vengeance.
Ó ní nǹkan tá à ń ṣe ń bì tẹ́lẹ̀.
Gladiator blood of Jesus, ikú gbóná ló máa pa ẹ́.
No, no, ẹ má don't cause o.
Gbogbo nǹkan tó jáde lára ẹ̀ kò ní ṣe rere. No, ẹ jẹ́ kí n fi eléyìí sílẹ̀ fún un.
General Vengeance.
Bí Olúwa ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, tó bá jẹ́ omi àti ẹ̀jẹ̀ ló ràn lára ẹ̀.
General
Ikú gbóná tí Mohbad kú ni ìran ẹ̀ máa kú. Bí Ọlọ́run ti ń bẹ láàyè. Àyàfi tó bá jẹ́ pé abẹ́ ọ̀run kan ló gbé, ló ń gbatẹ́gùn, ló ń mu omi, ló ń rìn nínú ilẹ̀ tí Ọlọ́run dá. Tó bá jẹ́ ìwọ ẹnikẹ́ni tó jẹ́ ìṣẹ̀dá tó wà ní abẹ́ gladiator or blood of Jesus yìí, ó wo gbogbo nǹkan tó jáde lára ẹ̀, wọn ò ní gbáyé ṣe rere. Irú ikú tó pa Mohbad á pa èso ẹ̀.
Olórí burúkú nìyẹn, àwọn set mi nìyẹn, olórí burúkú nìyẹn, ìgbàlejò blood of Satan ni ẹ̀fìn ẹlẹ́.
Bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù.
General Vengeance. One thing we should Hold fast on this justice for Mohbad is the fact that we are all spectators. And if somebody comes up with any information, we should embrace the person, listen, digest, and take whatever is valuable and move on. From his narration, even I don't see reason for any condemnation. It's possible somebody has told somebody a story or some things, and we can pick from his narration. It's possible that somebody, they drop, even in the WhatsApp group, after all, Mohbad introduced Jumoke as his mother in the WhatsApp group. So I'm not throwing away everything. I'm only trying to see whether he himself has been manipulated or is being manipulated, because it's possible. But I also take the substance. No, there are some facts that I will take from his story and move on. I think that's just my own take on this. Thank you.
They just didn't want him to get bigger than the Marlians. That's what it was. Beef is between they were little boy and him. That's what they were doing. They were bullying.
No, can you please say that again? Wait, you have this bedroom of voice. I love your voice. Don't get me wrong. Yeah, can you please say that again?
Let me. He said they don't want him to get bigger than Naira, than they don't want him to get bigger than Naira Marley label.
I'm a calm person, so you know.
I think that's what he meant.
Yeah, yeah.
Uh-huh. So you can digest. That's why I said let him speak more so that we can digest whatever he said.
Me, I'm just somebody from the industry that I'm around the music. So everything that's going on, things like that, is just different since
Mr. Olusore, please, I have some questions. Please, oh, from your narration, yeah, you said you were in the house when Mohbad where or whatever was pushed. Please, when he was pushed, did anybody try to get him in Medicare? Maybe by first aid box or taking him to the hospital? Please.
first it all happened fast. There was a lot of people around. Everybody moved back. He fell. They took his leg out the railing. And then from there, like I said, by the time all of that happened, I was out of it. I was already gone. I can't say. I don't think that I don't from what I heard after is that they just put him in front of the hospital.
Okay.
I didn't hear that
All right. Please, can you tell us, yeah, all the people you claim that was in the house when the incident happened? Do you know, is there one or two person that you know that you can identify?
just the people that I was.
Are you there?
Yeah, I'm here.
All right. I asked, why the out of all the people you that was in the house when the incident happened, do you know one or two or three persons in that house that you can identify and maybe tell us the names here?
But see, that's the thing. Everybody that says they wasn't there was there. So it's just it's no way unless you have video of the after party, you're not gonna understand what I'm saying.
Can you say that again?
He said everyone that claimed he wasn't there was there. That is everybody that has been trying to remove himself or herself from that issue.
Okay. Do you have any video?
Oh, let's be mentioning names and he can tell us yes or no.
And left, all of them are there.
Let's mention names. Was Naira Marley there?
Can I ask question?
Was Naira Marley there?
Yeah,
Was there? Okay. Was Zino there?
Zeno was there,
I like this now. Sam Larry was there.
and Larry was there.
Olusere,
Thank you. That's all. That's all.
when Mohbad fell from the stairs, was Sam Larry in that house when Mohbad fell?
They were all in the living room, the parlor.
Was Naira Marley also there?
He was upstairs with He was upstairs with bro's girl.
It was where? Okay, then I give up on you then. That's definitely lies. Thank you.
No.
Can I come in?
Vengeance. Oh, I need a máa sọ̀rọ̀
Can I come in, please?
Ẹ wò ó, ẹ jẹ́ kí máa Olúṣeré
lórí ètò.
Olushere, let's
Ifá, ẹ jẹ́ kó lọ ṣeré Ifá ẹ̀, ẹ sílẹ̀.
Ẹ ṣe
can I engage him for a while?
Don't tap. I don't tap. That's it.
Ẹ ṣe sùúrù, ẹ
Don't tap.
Hold on, guys.
ṣe sùúrù.
Can I ask him for a while? Olushere, when Mohbad fell, you were in the house.
Yes, please.
Why did you leave?
Security took us out. That's just their protocol.
What?
Anything happens, we gotta go.
Mr.
Okay, security took some of you out.
Olusere, Mr. Olusere,
Your English tonation, you speak like an American.
Thank you for your time, Mr. Thank you.
Hold on.
ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ
That's
Can I engage
má bínú.
what I'm telling you.
her?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan kí everybody.
Wait, my Crystal.
Chance, please give me 1 second, please, 1 second.
Okay.
Mr. Olusere Ifa, I would have believed you because I love when people come with positive energy towards Mohbad. But as an American, because your intonation sounds like an American, American citizen, once something like this happened, you are going to ask for help for the person.
Hmm.
There is no amount of security that's going to take you out of that place. You didn't show the culture of an American where Mohbad fell. You are going to ask, even though it's not your country, you want to speak for that person. So that make me want to have different opinion about you. And thank you for all you do. Thank you so much. Chance, please go ahead and do your thing.
I mean, your opinion about me is one thing. The explanation that I gave you is another. If you take what I'm saying and go do some positive research on what I'm saying, then you understand. If not, I can't really, there's nothing that I could really say. I just told you if you was there from the beginning that we come in and out of Nigeria with no problem.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, please, please. You people should give me 1 minute. I'm sorry. Mrs. Chance, please, you are going to speak now. Mr. Olusere, I've been trying to listen. I've been listening anyway, but I'm gonna say this now. You did mention that Naira Marley was in the house when the incident happened. Am I correct?
Yeah.
On that same day that Mohbad died, Naira Marley was in the house.
But that's not who was upstairs. I mean, from where I was standing, that's who I thought it was. Because they were arguing, they came out the room, his girl and him, and they were arguing at the top of the stairs and all of this stuff. You disrespecting me, always doing this, this, that, and the third. And he was smoking a cigarette, like I said, because that's the last thing that I keep remembering is that cigarette. I was,
Mr. Olusere, do you know Davido?
do I know him? No, no.
Do you know Davido? You don't know Davido?
Guresi there.
Do I know him? No. Do I know who he is?
Was Guresi there?
Yeah, I know who he is, the musician.
Mr. Olusere, please, do you know Naira Marley?
I do.
Do you know Zinoleesky?
I do.
And were they both in that house that night when Mohbad fell?
Yeah.
Have you got a video evidence to support this, Mr. Olusere?
No.
Okay, okay, you're giving us beautiful narration. And now there is a lot of aspersions being cast now.
Rangers, Rangers, Rangers. Hold on.
Yeah.
Were they Zino and Naira Marley? Did they come on the show with you guys?
Yeah.
Alec.
They came late, actually.
Oh, Mr. Guresi.
Olusere,
Why now? The man is giving us. I've told you before now.
can I?
No, it's not.
Where is he? Where?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kó tó sọ mí dẹni tó ti ya wèrè, mo ti gbé sílẹ̀.
Ah, kí ló dé?
Rose, why did you drop him now? I wanted to ask him something.
Àti èmi kọ́
Beneficiary onílé ajé.
Well, you would have just let me ask him questions now.
Beneficiary, I told you before pé kẹ má wọlé wake up ara yín. I've seen it from the beginning. Ẹ̀yin lẹ sọ pé kí n má sọ̀rọ̀, mo yá gbẹ́nu mi, mo gbé sápò.
Mr. Beneficiary, I sympathize with you. I sympathize with you.
Beneficiary Krista. Ẹ jẹ́ kó dà whether Gurexi was there.
Ẹ̀mí mo ti kọ́kọ́ ẹ rí àti bẹ̀rẹ̀, mo ti mọ ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ pín sí, mo ti béèrè question ẹyọ kan. Mọ́mí rí àánú ní kí n má sọ bẹ́ẹ̀, mo ní ẹ má bínú, ẹ máa ṣe lọ. Mo ti ń sọ̀rọ̀ lórí bíi for almost 2 years. This person have been listening to us. Ó ń gbọ́ wa. We don't have to now base whatever he's telling us on nǹkan tó ń sọ. Give us picture evidence. You were at the show. Show promoter call you, abi? Good. Show us the picture. Ó di onílé ajé beneficiary. Àwa ń wòra wa.
Mo bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ Davido. He claimed to be in the industry and he does not know Davido. Ah ah. Naira Marley tí ò sí Nàìjíríà.
A ti fi 1 hour ṣe gẹ̀lẹ́dẹ́bì.
Said we have wasted a whole one hour. Ibi tó yẹ kí n lọ ní èyí lè lọ. Ah!
Naira Marley ò sí Nàìjíríà náà, àbí báwo ni?
Naira Marley tí ò sí Nàìjíríà.
Yeah, I actually believe him until he committed the last blunder.
Ah ah. Naira Marley tí ò sí náà ṣẹ́rí, mo ní láti bring it down kí n má lọ ní mental problem.
I could see the way you are feeling. Ó ti lágbára gan.
Now I want to call our attention to this.
You are not alone.
Ẹ má bínú o. Now I want to call our attention to this. Ṣé rí i pé bọ́yìí máa ń push narrative lélẹ̀? Ṣé mọ̀ pé ká ní pé àwa ta wà ń bí sìn, ká ní pé àjẹni tó ní làákàyè, ṣé mọ̀ pé we would have fell for that whatever that the guy came for?
Yeah, VDM gan wà nulẹ̀ lọ́jọ́ yẹn àti èmi gan máa wà ń bẹ̀ pẹ̀lú narration tó ń fún wa yẹn. Èmi gan máa wà ń bẹ̀.
Because
Ẹ jókòó sísàlẹ̀.
ẹ mọ̀ kan tó sọ, ó ní
Bẹ́ẹ̀ ni. Wọ́n kọ́kọ́ gbé mi lọ sílé ìyá ẹ̀ nítòsí ilé ìyá ẹ̀ for 15 minutes.
ó ní òun lọ lé ìyá Mohbad. It was 15 minutes drive from apartment tí Mohbad kú sí. Ẹgbàá mi. Ah, ah.
Pé ṣé àdúgbò yẹn náà ni ìyá Mohbad dẹ̀ náà gbalé sí fún ìyá Mohbad, nítorí ibẹ̀ yẹn sọ mí nù gan. Story ibẹ̀ yẹn sọ mí nù.
Ó ní wọ́n yọ kámẹ́rà. Àwọn wo ló yọ kámẹ́rà?
Ṣe ní ibi tí mo listen for ó sọ̀rọ̀ for 20 minutes kí n tó cut him.
Ẹ wo àwọn
I listen to him for 20 minutes.
ẹ wo
Ní wàá sọ pé, okay, if you claim you were there, do you have picture with the promoter of this show? Àwọn tó lọ bẹ̀, wọ́n ní picture, wọ́n ní videos, wọ́n sọ nǹkan táwọn jẹ. But you, wọ́n bá ti béèrè question lọ́wọ́ ẹ̀, wá ló gbé sìgá ó jáde, ló gbé sìgá ó jáde, ló gbé sìgá ó jáde.
ẹ wo ṣe rí ẹ jọ hàn.
Ẹ wọ́n ṣe lọ jàre.
Ẹ jọ ẹ bá mi wá sister mi àwọn rí wá. Àwọn customer ẹ̀ nìyẹn, àwọn client àwọn rí nìyẹn.
Ah,
So ẹni sùúrù náà. So at this stage and level of this Mohbad case, wọ́n sì lọ ń gbé májèó bàjẹ́ kan wá tí ò rí nǹkan jẹ l'Amẹ́ríkà tó ń ṣòun bí ohun speaker burúkú. Because òun try láti understand.
Irọ́ wọn rán patient ni kò ì tí ì wà òkè tán ni. Serious.
Ṣé rí, number one, tó bá jẹ́ o wà níbì kan tó jẹ́ aráàlú tá à ń gbé yìí, kí n wà Nàìjíríà kéèyàn ṣubú, I will still behave like I'm in America.
Kò ń ṣe ẹ̀yin, kò ń ṣe Amẹ́ríkà nìkan mọ́ mi, Chris.
Mo sì máa ní
Anybody tó bá ti jáde Nàìjíríà yẹn, we hold each other a duty of care wherever.
okay, ẹ mọ́mí rẹ̀ àánú ẹ ní sùúrù. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ ẹ̀, kò sí bí o ṣe lè sọ pé orí ẹ̀ pé tó kéèyàn ṣubú láì ṣe pé ẹ purposely fẹ́ kẹ́niyẹn ṣubú.
Sìgá ló máa léwún.
Àwọn ní nobody is there to help.
Mo tún béèrè first aid lọ́wọ́ ẹ̀. Mo ní nígbà tí ọmọ yẹn ṣubú tó push ẹ̀, mo ní, was there a first aid there?
Ọ̀nà ó ní security take over, wọ́n gbé òun jáde. I heard him.
Ibẹ̀ ni mo ti ń wò pé
Ó kàn nǹkan sẹ́mi tí kọ́kọ́ mo kọ́kọ́ gba ara mi lọ́wọ́ ẹ̀ ni pé nǹkan tó ṣe onílé yìí, nǹkan tó ṣe onílé ajé yìí ló máa ṣe mí.
Gbogbo ẹ
Tí n bá gbé ara mi sílé lọ́wọ́, because gbogbo inú mi ló máa bàjẹ́ lénìí. Mo ṣe tètè gbára mi lọ́wọ́ ẹ̀.
Ẹ wo gbogbo ẹni tó wá screen record, ẹ lọ delete ẹ o.
Àbí rẹ́rìn tán bá dìdí tiẹ̀, wọ́n gbé gbogbo yín ní gògó, kò gbé mi gògó o.
Ó ní Naira Marley wà nínú ibẹ̀. Ibẹ̀ ni mo ti give up pé ok, mo ti fẹ́ attack ẹ̀ tẹ́lẹ̀ pé onírọ́ ni, but mo ní kí n calm down ọ̀kan wà láì pé mi mo tún fọwọ́ da ogun ẹ̀.
Kì í ṣe ìyẹn nìkan nílé, ó láwọn san 72,000 fún Mohbad.
Wọ́n ní
Ó fẹ́ lọ ra range.
gógó kọ́ ló gbé wa, gógó kọ́ ló gbé wa, ó gbé wa landicap handicap.
Kí èèyàn san $72,000 fún yàn. Wàá dẹ̀ rẹ ni yẹn kó ṣubú sílẹ̀ lẹ̀.
Èmi dẹ̀ wá ní kí ni proof?
Ọpọlọ ò ní kọ́kọ́ lọ síbi owó yẹn náà pé owó mi ló ń lọ yìí, jẹ́ ká kọ́kọ́ save bọ̀bọ̀ yìí.
Kí ni proof? 72,000 tí Naira Marley dárúkọ, 72,000 tí Naira Marley dárúkọ wọ̀ sí 2022.
Wọ́n fẹ́ ká wò ó pé inú àkáǹtì Mohbad ló lọ. Wọ́n nǹkan tó ń nítorí nǹkan tó ń try láti change fún wa nìyẹn.
Nǹkan tẹ́ pé Naira Marley ti provide the proof bí Mohbad ṣe yọ owó yẹn nínú kíní Marlian. Gbogbo ẹ̀ la mo wò nínú fídíò 1 hour 48 minutes tí Naira Marley ṣe tó fi explain the relationship àti business ordeal òun and between him and Mo. Now this is what I know. Wọ́n rán wá bí báyìí kó wá change narrative bọ́yẹ̀ wá ẹ̀ sìn wọ́n screenshot nǹkan nítorí mi ní kọ́kọ́ ṣe kó ṣí ojú ẹ̀. This is another ó ń bọ̀ láti team àwọn wèrè WhatsApp group yẹn ni àwọn lọ́ọ̀tì wá bí because
He opened his face. We have his picture.
And that was that.
Yes. I don't know.
Do you know that was when he passed?
Ó sọ fún wa.
That was when he passed my own litmus test.
Yeah.
When he opened his camera.
His face, his camera, yeah.
Yeah, he passed my litmus test. But anyway,
Ẹni tó ti ń wò wá tipẹ́tipẹ́. This guy have been on this ọ̀dẹ́ wa parọ́ fún wa.
JK International, me too.
gbogbo ẹ̀yin tẹ́ wá di sustain injury, ẹ jẹ́ pé paramedics, ẹ má bínú.
Ẹ bá wa pe paramedics fún onílé ajé beneficiary.
Àwa ti wá báyìí, àwa ti wá báyìí, àti wọ́n á mọ̀, àní sustain injury.
I think what they succeeded to do is can't divert wa, can't divert wa from the info, what we were discussing before he came on board.
he said, "I don't know Davido."
How could you not know Davido?
Let's look at it this way. Could it be pé wọ́n sòótọ́ tẹ́lẹ̀, but àwọn tó wá pé yẹn, wọ́n á parọ́ fún pé ó jẹ́ kó rí ẹ pé má ba yára ẹ jẹ́ o, tètè mọ́ bóyá máa ba kíní ìjẹ́ mọ́ wọn lọ́wọ́ o.
Nígbà tó wá pé
Ẹ ká wò lọ́bẹ̀ yẹn o.
Coping mechanism yín yẹn dáa.
That's what happened. He was saying the truth before.
Ẹ ní sùúrù, he wasn't saying any truth before.
Àlàyé yìí ò wà ókè jàre, wà ókè.
Anybody listening from beginning to where we are right now, he wasn't saying anything meaningful. Let me tell you, if
He said it's already
No, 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 no.
we are, but General, let me say this.
Please let us be sincere. No.
You know, when this guy came up, he spoke for 15 to 20 minutes.
Okay.
Everybody was asking him questions. Like when I say, can I ask one question? I say, can you put your picture at the show? Because that is where me, I came in. I said, where is the picture or video? He said he had video. Show the video. Because if you don't show the video, me, I will not be part of it. Me, I won't even believe it. Mommy Anu didn't let that guy bring out that video and it pained me.
General Kistaki, be
Mommy Anu didn't.
No, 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 no.
sincere.
I also support you.
Ẹdùnà, ẹdùnà.
Mi ò gbàgbọ́ o, mi ò gbàgbọ́ from beginning o.
Kò bring the video now.
Ẹ wò ẹ ká sọ reality.
Thank you. Please just permit me to say good afternoon to the host and to everyone here, to all the panelists.
Thank you, Gladiator Yorùbá.
Eshego. Thank you, Mr. Beneficiary. Yes, sir.
Thank you. You're welcome.
I was just laughing when I was hearing
Ẹ má rẹ ni o, kò fọ́ ni o. Wọ́n ti gbáwé yẹn ní 2.5 o. Ó ń lọ sí 3.5 ni mo bá kánlẹ̀ o.
I was hearing Mommy
Mo kánlẹ̀ ni o.
Doing me wine though, someone is doing me a wine here.
Ayekoto's voice and I was laughing. I was looking for her.
Oh.
When I saw Sister Iria, I know, and then I said, test all spirit. She said, yeah. I said, well, people. To be honest, he wasn't saying anything right from the start. For me, he wasn't saying the truth.
Ẹ ti kán ẹsẹ̀ tébù yèyé.
Though they kept calling.
Ẹ ti kán ẹsẹ̀ tébù yẹn pẹ̀lú nǹkan tó sọ yẹn.
Yes, he wasn't saying anything right from the start. I'm sorry, I apologize. Though it was good we listened to him, and then we're where we are now, which is good. Because sometimes you don't even know who is saying the truth. He might start wrong and then will take us where we want to be.
But now that he started the way he started and then ended the way he ended, it is sad.
Ó gbẹ ó gbẹnu tán.
Could it be he's a mental health patient?
Bóyá dẹ̀ sápò ní ó dẹ̀.
Because he is so distorted. He's so distorted in thoughts.
Yeye, I think what they want to do is they just want to bring Naira Marley back into the scene by
Yes.
But Sister Irianu, how would somebody who was not in Nigeria, the whole world knew he was not in Nigeria, he
all. Ibẹ̀ yẹn gangan náà làwa náà ti wò
That guy,
showed his
bá
ẹni tó
passport,
a. We asked him like three times.
and then he would still want to mislead us. No, he would only be telling that to people in primary school or people who had no idea.
ẹni I don't
Ẹ dúró náà.
If Naira Marley had not showed his passport, then that's a different thing. He wasn't in the country.
Exactly. He was not even
So how would he say Naira was there, Sam Larry was there, DDD was there, blah, blah, blah was there, and these people were not there? If they were there, video
Yèyé.
Ṣèbí
evidence is Bawa.
And he now said he spoke to Baba and wọ́n
bọ́n ṣe bẹ̀rẹ̀ narrative,
Yes.
olórí burúkú olòṣì tó máa gbọ́ ọmọ tiẹ̀ náà sí ó bẹ̀rẹ̀ sọ pé so ó sọ fún bàbá, bàbá ó sọ fún Gẹ̀rẹ́sì, and that was the only thing he was typing, and I was like, ṣé yẹn nìkan ló rí ní gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ni?
Ẹ dúró.
So that is to tell you pé gbogbo narrative wọn from the other side not push through this guy láti establish
Ẹ jẹ́ Gladiator àánú. Ẹ tiẹ̀ sọ pé ẹ máa bá mi dúpẹ́ pé mi tiẹ̀ lọ bèrè pé ṣé mi náà wà ń bẹ̀, kó má lọ sọ pé mi náà wà nulẹ̀ níjọ́ yẹn. Ẹ máa bá mi dúpẹ́.
tí yóò bá báyìí ó tún ní government official kan wà ń bẹ̀.
Díẹ̀ ló kù o, díẹ̀ ló kù pé ṣé mi náà wà ń bẹ̀. Wàhálà ẹ̀ ọlọ́mọ ṣe kiri kiri.
Eh,
When there is a
And to say that I've been enjoying this show since morning. I was here, I was enjoying it until Ifa came up and then took us back.
until now. Well, Sherry, let's assume that this is a parliament.
ṣèbí
Eh? Kì í ṣe gbogbo motion tó bá move ní parliament.
bọ́n ṣe bẹ̀rẹ̀ narrative,
Deoye, please can you mute?
bọ́n ṣe bẹ̀rẹ̀ narrative. Okay, sir.
Eh? Let's assume this is a parliament. Kì í ṣe gbogbo motion tó bá move ní parliament no máa accept. No máa accept. Oh, I understand. Ẹ ká adopt, ká wá fi àwọn ìbẹ̀rẹ̀ àti parí yẹn ká jù dànù, ṣe gbọ́. Ẹ má bínú. Ká fi ẹ náà fi ṣe ògbóhùn ara. Ẹ má bínú.
Ibi tẹ́mi tiẹ̀ ti shock yẹn pọ́n plug mi mọ́ná nígbà tó sọ pé Naira Marley wà ń bẹ̀.
Ìbẹ̀rẹ̀ náà lèmi náà ti give up o. Mo sọ pé no, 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 ẹjọ́ ẹgbẹ́ mi jábọ́.
For my sanity, mo ní láti bring it down torí mi ò ní energy fún èpè.
Let me come down.
Zino wà ń bẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ Zino wàhálà.
Abeg.
Zino àzízò wọn ò ní Zinoleesky.
Ó ní bí ó kọ́kọ́ sọ
Irọ́.
Zlatan wà ń bẹ̀.
pé z mo wá ní Zlatan, ó ní Zlatan Zlatan.
Ẹ níbi tẹ́mi tí kọ́kọ́ suspect nǹkan ni pé ibi tẹ́mi tí kọ́kọ́ suspect nǹkan tó ti sọ pé òun fún ní $77.
Ah, èmi àti Gùrẹ́sì náà wà ń bẹ̀. Ọmọbọ́lá ń lé Jésù know you o. Abeg, mi ì sí bẹ́ẹ̀ o.
The security that walked him out.
Mi ò sí bẹ́ẹ̀ ọ̀tọ̀ láwọn tó wá ń ṣe cut and join.
I'm the one that walked him out.
Àwọn oní cut and join mi ò sí bẹ́ẹ̀ o.
Nǹkan gbà tó ní ó fún 72, wọ́n fún $72,000, máa rò pé $72,000 ó wà ní protect investment yẹn.
Ẹ̀ ò wá ní protect owó ẹ. O ò ní fẹ́ kó kú by all means. Bó ṣe wà lẹ̀ yẹn, ó gbogbo nǹkan everything you know ló máa ṣe. Ó máa call for help ni. Ó wá ní wọ́n yọ camera and the person you are investing on ó wà nílẹ̀. Ó di work out, ó ní security.
Ẹ̀gbọ́n
Nísìnyí, sẹ́yìn ò gbọ́ níbi tó ti sọ pé abẹ́rẹ́ nọ́ọ̀sì ò gba abẹ́rẹ́ fún, pé abẹ́rẹ́ initiation náà gbà fún ẹ̀gbọ́ bẹ́ẹ̀ ni.
ó ní dash 72 million dash.
Ẹ
Ẹ̀gbọ́ ó lè ṣe ń follow ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn.
wọ́n bẹ̀ yẹn náà.
Wọ́n dash $72,000 dash.
Báwo ni èwo wá ló pa gangan? Ṣábẹ́rẹ́ ló pa ni àbí ó ṣubú lórí òkè ló pa?
Ó ní abẹ́rẹ́ initiation ló pa.
Can you imagine?
Ṣé rí?
Gbọ́.
Ó ní sọ ó ní abẹ́rẹ́ tó gbà fún
Ó sọ bẹ́ẹ̀ náà, ó lábẹ́rẹ́ ló pa, ó ní wọ́n fún lábẹ́rẹ́ tó jẹ́ kó máa misbehave.
Ah, níbo ni wà
abẹ́rẹ́ initiation.
Ẹ jọ̀ọ́, ìlú wo gangan ni bọ̀bọ́ yìí ń gbé náà? Ìlú wo?
Ah,
Wọ́n lọ́wọ́ kíní ẹ̀ píṣọ̀ márùn-ún péré ló wà ń bẹ̀.
Ó lóun ṣẹ̀ṣẹ̀ ń ṣẹ̀ mú lọ Nàìjíríà.
Ṣẹ́rí ọ̀rọ̀ they sent him to come and make a record.
Àrífà wà ń bẹ̀, Ọlọ́run gbọ́, Àrífà wà ń bẹ̀, Papariano wà ń bẹ̀, kí lorúkọ gbogbo àwọn wèrè chairman gbogbo náà wà ń bẹ̀, ẹ máa pè wọ́n o, gbogbo wọn ló wà ń bẹ̀, ọkùnrin yóò kàn mọ orúkọ gbogbo wọn ni o. Ó ṣe kò mọ orúkọ gbogbo wọn, gbogbo wọn pátápátá ló wà ń bẹ̀, Veron ó wà ń bẹ̀, Lagata ó wà ń bẹ̀, gbogbo wọn ló wà ń bẹ̀, Tẹ́mì ó wà ń bẹ̀, má parọ́, gbogbo ilẹ̀ ó lè pọ̀.
díẹ̀ ló kù.
Ó lè rò pọ̀ láti wà ń bẹ̀ òbò òbò tẹ́ni ọmọ olófò yẹ ẹ̀ nọ́ní mọ́nì nọ́ní mọ̀ràn ẹ̀sìn gbogbo yín lẹ̀ wà ń bẹ̀.
Díẹ̀ ló kù. Yorùbá sọ pé Barrister wà ń bẹ̀. Barrister Yorùbá ní Barrister wà ń bẹ̀ o. Díẹ̀ ló kù. Sàrò wíwá gbogbo ẹni Yorùbá dárúkọ kó wà ń bẹ̀.
Fẹlá náà wà níbẹ̀.
Adékúnlá Kútì.
Èèyàn kan ní bóyá kárí, èèyàn kan ní bóyá kárí lẹ́kọ̀ọ́ kárí mọ́ ni.
Ní ó ní ó ló pe ló lóun pe bàbá Mohbad.
Ìbọn ṣe bẹ̀rẹ̀ narrative pé Naira Marley lọ na Bella Shmurda ní UK ni.
Ó lóun pe bàbá Mohbad ṣe gbọ́gbà tó lóun pe bàbá Mohbad òun fún gbogbo sórí tó mọ̀.
Wọ́n ṣe bẹ̀rẹ̀ narrative yẹn pé Naira Marley tó wà Nàìjíríà lọ na Bella Shmurda ní UK tó wà UK tó lọ sí show.
Ṣé rí ibi tí mi ò ti lè forgive ọmọ tó ń pè ní Wunmi yẹn? Ó ní Mohbad was attacked in UK. Mo ní Mohbad mi ò mọ ti ìlú bòmí ò bọ́ ti UK yìí, a superstar, wọ́n máa kámẹ́rà máa wà ń bẹ̀, CCTV street wà ń bẹ̀,
Ẹni sùúrù o.
Ẹ wọ́n attack yẹn ní UK tó jẹ́ tó wà ní apartment.
àwọn CCTV wọ́n wọ́n bá àtàkì yẹn, àwa 10 àbí 100 tá a bá wà ń bẹ̀ la máa pe ọlọ́pàá at the same time. What are you talking about?
Ní apartment èrò pọ̀ sí o.
Ṣé ẹ kí náà ti kí náà
Àwọn boys wa kó bọ̀ wọlé, wọ́n kó ọ̀bọ̀ wọlé, wọ́n attack Bella Shmurda.
Ó yẹ kẹtẹ ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ pé ṣé Sani Abacha wà ń bẹ̀.
Oh my goodness.
Bóyá yẹn wà ń bẹ̀ bọ̀ Buhari máa wà ń bẹ̀.
Olè lọ sí show, bá ṣòfò mo tà ya fọ́tò.
Buhari máa wà ń bẹ̀ definitely.
Ẹ notice pé mo bí pé, do you know Davido?
Ó ní no.
Tẹ bá wo bọ̀bọ̀ yìí dáadáa, deportee ni ẹni tó ti lórí ẹ̀ prison ni, ó ti mú crack.
Ẹ jọ ẹ ẹ
Ó sá lẹ́wọ̀n ni, ó sá lẹ́wọ̀n.
ní di counseling o. Mo rí pé ẹ go through a lot of.
Honestly, I need doctor bíbá I need it honestly. Therapy gidi gan lórí ká ó ti gbé mi, ó gbé brain mi sáré lọ́sàn-án.
Bóyá kìí tẹ ti bèrè pé bóyá bàbá
Mọ́mí rí àánú tó bá yẹ pé ń gbọ́ tó bá yẹ pé máa ń gbọ́rọ̀ mi ni.
Again o. Wọ́n ti join, bóyá ìtún máa gbé wọn sókè.
Ara yín á ti balẹ̀ tipẹ́tipẹ́. Mọ́mí rí àánú tó bá yẹ pé máa ń gbọ́rọ̀ mi ni.
Nígbà tó sọ pé ó sọ pé òun lọ́mọ kan, ó ṣàdá gbogbo ẹ̀ pọ̀, gbogbo story tó ti wà ń ta náà ló dáhùn lóòótọ́.
Ẹ wò ẹ jọ tó wá tún padà wá tó wá padà wá ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bóyá Joseph Alọ́wà wà níbẹ̀.
Ó ló sọ fóun pé òun fúnyàn lóyún ọmọ Jamaica, ọmọ Arabian country.
No, ṣe rí ẹni tó ẹ̀ka tiẹ̀ bí wà bẹ́ẹ̀ ni bàbá tó jẹ́wọ́ wà burúkú tó wù ní 1993 fún MKO Abiola.
Àwọn gídá
Kí lórúkọ bàbá òfò?
gídá gídá ló parí orúkọ.
Gídá Ibrahim Babangida.
Ìfẹ́ porúkọ ẹni gídá ló kù.
Lọ́dọ̀ kí ló ṣe orúkọ ẹ̀ tán ní porúkọ ẹ̀? Ibrahim Babangida.
Ẹ jọ ẹ tó bá ti wá dẹ́sẹ̀ bá bẹ̀rẹ̀ pé ṣé Gbẹ́ngà Adébóyè wà ń bẹ̀ o.
Àwọn yẹn náà máa wà bẹ́ẹ̀, wọ́n máa wà.
Ẹ jọ ẹ bá bẹ̀rẹ̀ Gbẹ́ngà Adébóyè. Mo ó ti pẹ́.
Ṣe rí ibi tó ti fọ́ gbogbo ẹ̀ lójú nígbà tó ní Naira Marley wà bẹ́ẹ̀ mo ní.
Ó wà lábẹ́ comment section, ó dá yín lóhùn o. Ó ní if you ask.
Ìgbà ló fi ṣọ́ọ̀kì mi.
Ó wà lábẹ́ comment section.
Tó wà bẹ́ẹ̀ ni.
If you ask if I know someone or if I saw someone.
Torí wàá bí ni.
Olúṣeré Ifá.
Òun nìyẹn wà bẹ́ẹ̀.
Olúṣeré Ifá.
Ẹ pè gòkè, ẹ pè gòkè, ẹ jẹ́ àṣeré díẹ̀, ẹ jẹ́ àṣeré.
Need the evidence. You need the evidence to back up your claims now. You have left the road, you have entered the bush.
Okay, only there is okay, so it's trying to tell us there's different if you know someone or you saw someone. Okay, now you said you saw Naira Marley, and Naira Marley wasn't in the
Ah, you guys are abusing me. Ó ní ha, you guys are abusing me.
as of this time.
Okay.
We're not abusing you. We're just stating the facts.
We are praising you, actually.
We are praising you for having this courage, for
I go along
We are saying thank you.
your courage.
Thank you.
I go along with I go along with Mummy Ayekoto.
We celebrate you for your courage.
You should show us a picture or video evidence that he was at the show.
Ah,
Me, I cannot be at the show. Ìmá lè sọ pé I'm at the show o, picture tí mo yà pẹ̀lú Mohbad rèé o. I'm at the show o, èmi àti Cubana Chief Priest lélẹ́yìí o. You are coming here to gbé everybody wọn ní gógó. Wọ́n á ń sọ nǹkan tí ò sí. Me,
Naira Marley máa wà á show wọn ní post ẹ̀.
Ẹ show us picture. Picture mi àti Vengeance eléyìí ní show yẹn o.
At this point, ká ní Naira Marley wà ń bẹ̀ níbi tá a bá dé ìwọ́n àti dá gbogbo ẹ̀.
Ẹ fídíò yìí máa ti jáde.
ẹ sì ẹ má máa fi èmi àti yín ṣẹ̀ṣà fún o.
Kò lè wẹ́rẹ̀ mọ́.
Èmi àti yín àti yín ṣò kankan o.
He said I didn't join for evil.
Wọ́n fà méjì ṣẹ̀ṣà fún ẹ o.
He just typed here. He said I didn't join for evil.
Tí Naira Marley bá wà ní show yẹn, kò lè wẹ́rẹ̀ mọ́ dè ní.
If I bring evidences so people to convince the people, you need to bring your evidences. It's not just by talking.
Yeah, we've heard a lot of story on this space. We need evidence
Talk is cheap. Just bring evidence. That's what we need.
orúkọ mi lẹ Daniel, Turkish ship wà ń bí o, Turkish ship wà ń bí o.
to back up your story.
Ah, ó bá tán ẹ̀yàn.
Jet. We are not looking for the jet, please. We are not looking for the.
Ó yẹ kí lọ rí therapy ní therapist tàbí kí ló ń pè wọ́n.
We need you to the host because I can see the way you are reacting, the way you reacted. Kai.
Ẹ wò ó.
You need to go and do some medical checkup.
Ẹ jẹ́ next time, next time, onílé beneficiary, next time when someone is speaking, if I'm an host and this guy come up, would have allowed him to speak for 20 minutes straight.
The host, it's not easy.
You will want to speak from what he's telling you to ask your question. He was talking and everybody was pushing another words into his mouth. He has listened to us on this black app for a long time and he knows what he's putting together. You see, if you ask question, you'll be rambling. You'll be rambling. We say the railings broke. The probability that Mohbad was pushed from that stair is 100%. This guy said yes, when he was pushed or he fell, his leg was forced into that place.
He's not sure if he was pushed again. He changed that he wasn't sure if he was.
He just changed everything was saying because everybody was eager to ask question.
Yeah, so wọ́n set right Wùmí bẹ́ẹ̀ yẹn.
Everybody was asked, but what me I understand is I have to ask you at this stage in justice for Mohbad, not when we are coming from 2023, at this stage, when you are coming to tell me as an eyewitness, you will show me picture, you will show me video.
Hey, Abundant, thank you. I didn't trust him from the very onset, but I wanted to give him a chance, which I'm glad I did. So when I knew he lied, he's lying. Actually, I knew he was lying, but when I made up my mind to get him off was when he said they dashed Mohbad that $72,000. Automatically, I knew the camp is coming from or he came from. That's Mohbad, $72,000. Which list of the artists were Mohbad as at that time? Let us now have this conversation. Mohbad was not even in his B or C list of artists as at that time. Because Mohbad is not even bigger than his label boss, Naira Marley. Yes, now we have A, B, C, D list artists. Mohbad has not even acquired the C.
Very true. Most people get to know more of Mohbad
Mohbad is in D. Mohbad is not in D list.
No, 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 no.
after he died.
Not even.
Mohbad is in C list o. What is
It's not in D list, man.
Yeah, ẹ lè wà ní C list, but it was well known well after he died.
Kò sí D list.
it is well.
If you are still rating people today, when you marry Zinoleesky before the Mohbad.
It was an upcoming star. That definitely it was upcoming.
They cannot rate Zinoleesky o. What is that they made them rate Zinoleesky? Adebi Mohbad is alive.
How many should Mohbad don go to?
I don't.
I don't want to talk about bad about people, sha. Ẹ jẹ́ kó lórí yẹn mà, but kò sí ní D list. We have like of Davido, Burna Boy, Wizkid on A list, Rema, Asake on B list.
Sí orin OPP ó pọ̀ pa. Orin OPP ó pọ̀ pa. A lot of people know that song. They don't even know that it was him.
And C list, who are those in C list, please? Deoye, who are those in C list?
Ma, òun náà mo fẹ́ báyìí máa calculate báyìí.
Eh,
Davido, Burna Boy, and Wizkid, let's say A list.
Whiskey.
They are A list. Rema, Asake, who is it again? Tems, B list.
Fireboy,
C list. Fire, no, Fireboy is in C list.
Fireboy ni wọ́n kọ́ dé.
Fireboy is in C list. Fireboy, Ayra Starr with BM Buju. That's C list. D list. What's guy name, sir?
So where